Ìjọba àpapọ̀ ti ṣàlàyé pé àwọn ń wá àwọn òṣìṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa méjì, ìyẹn Odoh Cheme àti àwọn méjì mìíràn, látàrí ẹ̀sùn ìṣe ayédèrú ìbuwọ́lù ààrẹ tẹ́lẹ̀rí Muhammadu Buhari, léyìí tó ṣokùnfà bí wọ́n ṣe jí $6.2 million gbé. Nínú lẹ́tà kan tí olùṣèwádìí pàtàkì ní báǹkì àpapọ̀ ilé wa tí ó kọ sí igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá pátá lórílẹ̀‐èdè Nàìjíríà lọ̀rọ̀ yìí ti túbọ̀ gbilẹ̀ sí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ẹni tó jẹ́ akọ̀wé àgbà pátá ní orílẹ̀‐èdè Nàìjíríà ni ó kọ̀wé sí báǹkì àpapọ̀ ilé wa láti wá ṣàlàyé bí $6.2 million ṣe rìn láàrin ọdún 2017 sí 2019. Ṣùgbọ́n bí wọn ò bá ṣèbéèrè lọ sọ́dọ̀ ẹ̀, ṣé ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà báǹkì àpapọ̀ ilé wa ní báyìí báyìí, ìyẹn Ọláyẹmí Cardoso, ṣé kò yẹ kó ti sọ síta pé iye owó báyìí ni àmọ́ bó ṣe rìn? Ṣó yẹ kó dúró dìgbà tí wọ́n ń kọ̀wé ránṣẹ́ sí wọn? $6.2 million, kẹ́ni mẹ́ta sọ pé àwọn ṣe ayédèrú ìbuwọ́lù ààrẹ tẹ́lẹ̀ rí. Báwo ni wọ́n ṣe ṣe? Ṣé wọn ò lè pe ààrẹ tẹ́lẹ̀ rí pé ǹjẹ́ ààrẹ ò ṣe é fẹ́ ká kówó yìí jáde, kí ló fowó ọ̀hún ṣe? Báwo lè èèyàn méjì mẹ́ta ṣe máa gbé adúrú owó yìí? Bàbá wa rí owó yìí gbà, kí ló fẹ́ fi ṣe? Àwọn owó tí wọ́n ti ń rí gbà láti àtẹ̀yìnwá, báwo ló ṣe ń ná sí? Torí ọ̀pọ̀lọpọ̀ ń ṣèbéèrè lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, gbogbo owó tẹ̀ ń gbà tí àwọn iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àjẹbánu ń gbà, kí gan ló fi ń ṣe tó fi wá jẹ́ pé ìjọba yáwó lónìí, ìjọba yáwó lọ́la? Òun ni ọ̀pọ̀lọpọ̀ ń sọ. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà ti ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ láti kọ àwọn ìpèsè àti ìlànà tí International Monetary Fund àti Báǹkì Àgbáyé ń pèsè fún orílẹ̀-èdè yìí. Fálànà ṣàlàyé ọ̀rọ̀ yìí lákòókò tí ó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ètò òṣèlú. Ó sọ síwájú sí i pé àwọn ìlànà ọ̀hún, èyí tí IMF àti World Bank ń kólẹ̀ fórílẹ̀-èdè Nàìjíríà, ni kò ní àǹfààní kankan tí wọ́n lè ṣe fórílẹ̀-èdè yìí. Ó ní kí wọ́n lọ wò ó láti àtẹ̀yìnwá, àwọn orílẹ̀-èdè wo ni World Bank àti IMF ti ṣe ìpèsè ìlànà bí wọ́n ṣe máa máa tukọ̀ orílẹ̀-èdè wọn fún, tí àwọn orílẹ̀-èdè ọ̀hún kò fi orí ṣọpọ́n. Bákan náà ni Fálànà ṣàfikún ẹ̀ pé ó ṣe pàtàkì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ẹ̀hónú wọn hàn sí àìṣedéédé àti àwọn ètò ọrọ̀ ajé tí ò lọ dáadáa. Láfikún, ó wàá ní kí ìjọba yára láti kojú àwọn ẹ̀dùn ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì káràmásìkí àwọn ìfẹ̀hónúhàn yìí, kí wọ́n yéé sọ pé ọ̀rọ̀ òṣèlú ni. Ebi ń paráàlú, ìyàn mú ike gàárì di 1,000 náírà, abọ́ ìrẹsì di 3,000 náírà. Bí ìjọba bá máa wí wá ní àwọn ẹgbẹ́ alátakò ló ń kówó fáwọn èèyàn láti bọ́ta láti wá ṣe ìfẹ̀hónúhàn. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ìjọba àpapọ̀, ẹ wá wọ̀rọ̀kọ̀ kẹ́ fi ṣàdá. Ìpàdé tó wáyé láàrin ìjọba àpapọ̀ àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC láti dènà ìdaṣẹ́sílẹ̀ tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún fẹ́ gùn lé láìpẹ́ òun ló ti forí ṣọpọ́n. Mínísítà kékeré fún ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ àti ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, Nkiruka Onyejeocha, tí ó léwájú ikọ̀ ìpàdé onítẹ̀síwájú ọ̀hún tó wáyé nílùú Àbújá, òun ni kò rí àrọwà pa fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ láti dá ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé ní ọjọ́ 23 oṣù kejì ọdún yìí dúró. Bí ẹ ò bá gbàgbé, àwọn ẹgbẹ́ aṣebúrẹ́dì Association of Master Bakers and Caterers of Nigeria, àwọn náà ti jẹ́ ó di mímọ̀ pé bí ìjọba àpapọ̀ bá kọ̀ láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí àìlọdéédé ètò ọrọ̀ ajé àti àwọn ohun amáyédẹrùn tá a mú iṣẹ́ àwọn lọ déédé, àwọn náà ó gùn lé ìyanṣẹ́lódì ní ọjọ́ 27 oṣù kejì ọdún yìí bákan náà. Mínísítà fún ètò ìròyìn àti ìbáraẹnisọ̀rọ̀ Mohammed Idris, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe lẹ́yìn ìpàdé lápá ọ̀dọ̀ tiẹ̀, jẹ́ ó di mímọ̀ pé àwọn ṣì ń ní ìrètí pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yóò rí ìdí láti má ṣe dá iṣẹ́ sílẹ̀ láǹfààní gbogbo ọmọ orílẹ̀-èdè yìí. Àmọ́ o, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì ọ̀hún ti ṣàlàyé pé ládùúrú gbogbo wàhálà àwọn, ìlàkàkà àwọn báwọn ti ń bá ìjọba sọ̀rọ̀ láti mọ nǹkan tó yẹ kó ṣe láti dín gbogbo wàhálà rògbòdìyàn làásìgbò tí ó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè yìí kù, wọ́n ní ìjọba kọ̀ láti bìkítà. Kódà ìjọba ò rí i dájú pé àlàáfíà iléeṣẹ́ jẹ àwọn lógún. Òṣìṣẹ́ ń ṣiṣẹ́ nú òòrùn, ẹni tó fẹ́ gbádùn tó ṣiṣẹ́ ń ṣe ó wà lábẹ́ ìbòji. Ẹ jẹ́ a máa wò ó bóyá ìyanṣẹ́lódì á wà tàbí kò ní sí ìyanṣẹ́lódì, ṣùgbọ́n kò sí èyíkéyìí tí wọ́n ṣe kí omi àlàáfíà orílẹ̀-èdè yìí tó ń rú kó padà sípò, kí ọ̀wọ́n gógó oúnjẹ kó wálẹ̀, kí màdàrú, ìgbésùmọ̀mí, ìjínigbé, ìpààyàn, kí gbogbo ẹ̀ kó di àfìsẹ́yìn tẹ́ẹ́gùn ń fiṣọ.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.